Ẹgbẹ́ obìnrin ti ìlú Ìpòbẹ́ eléyìí tí wọ́n para wọn pọ̀ wà lábẹ́ àkóso Family Day, ìyẹn obìnrin láyé tí ó wà ní ìlú Ìpòbẹ́, arábìnrin Flora Wusu ní adarí wọn, ló ti tún mú ọjọ́ 2 gbáko báyìí láti fi ṣe àṣekágbá àwọn ètò ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n ní nínú ọdún 2024 léyìí tó kẹ́yìn. Lásìkò tó ń polongo ọ̀rọ̀ yìí fáwọn ará ìlú lórí ayélujára àti lórí iléeṣẹ́ rédíò Olókìkí FM ti ìlú Ìpòbẹ́, ló ti sọ di mímọ̀ nípa ohun tí ó wà ní ọkàn rẹ̀ láti jẹ́ kí gbogbo àwọn obìnrin kí wọ́n wà ní ìbámu pẹ̀lú àti máa rí nǹkan èyí tí wọ́n máa ṣe fúnra wọn. Ọjọ́ 22 oṣù kọkànlá ọdún 2024 ni wọ́n ṣíde fún ìpele tó kẹ́yìn ọ̀hún, kó tó wá di wípé wọ́n fi òǹtẹ̀lé ní ọjọ́ 23 oṣù kọkànlá ọdún 2024. Bó ṣe ṣe àlàyé, ìdánilẹ́kọ̀ọ́ náà tí kò gbà wọ́n ní àyè pẹ́ẹ́pẹ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ láti máa fi hàn àwọn òṣìṣẹ́ wọn ní ṣísẹ̀ntẹ̀lé àwọn nǹkan tí wọ́n fẹ́ kí gbogbo àwọn tó kópa nínú ètò ọ̀hún kí wọ́n mọ̀. Bá a ṣe ń ṣe àwọn nǹkan tí ẹnu ń jẹ tí ń ṣe ìpápánu àti bá a ṣe ń ṣe àwọn sèró ọlọ́kọ̀ òjọ̀kan ló ti wáyé kí wọ́n tó ṣolúfimọ́ ẹ̀ ní ọjọ́ 23 oṣù kọkànlá ọdún 2024 kí wọ́n tó gba ìwé ẹ̀rí. Ìfọ̀rọ̀wọ́rọ̀ láàrin adarí Family Day, ìyẹn obìnrin láyé, arábìnrin Wùsù Flora, ló ti jẹ́ ṣíṣe láàrin tiwọn pẹ̀lú àwọn obìnrin tó kópa lórí ọ̀rọ̀ ìdílé eléyìí tí wọ́n lè máa àmọ̀dájú kan bí èkejì bí wọ́n ṣe láti máa fún ọkọ wọn ní ẹ̀tọ́ tó tọ́ àti èyí tó yẹ. Bákan náà làwọn obìnrin náà béèrè fún ẹ̀tọ́ wọn tí wọ́n sì pinre tí wọ́n láàrè kí alága ẹgbẹ́ àwọn obìnrin kó tó fi òǹtẹ̀lé ohun tó wà ńbẹ̀. Àwọn tó kọ́ṣẹ́ yìí lákọ̀parí, wọ́n dunnú lọ́pọ̀lọpọ̀ nígbà tí wọ́n gba ìwé ẹ̀rí, wọ́n sì sọ ohun tí wọ́n ní lọ́bẹ̀ kí wọ́n tó wàrọ̀wọ́ fún ìdánilẹ́kọ̀ọ́ náà.
Ìdánilẹ́kọ̀ọ́ yà ṣe àgbọ̀ àsìtẹ́lẹ̀ ọ̀nà làbẹ́ làpá ilé nì. Àǹfààní gan-an làrí nínú ẹ̀hún náà, torí bójú kò bá wa ká bá ń gbọ́ pé ń sọ kọ́lé àṣehun ìdánilẹ́kọ̀ọ́ kan, á máa jẹ́ ẹ̀dùn ọkàn fún mi, torí àǹfààní nínú ẹ̀. Àwọn yóò sì ń kọ́ wa, wọn kò kan àmọ́ wa, wọ́n ń fu ohun náà yé wa lẹ́sọ̀lẹ́sọ̀. Fún bí wọ́n bá ń sọ lídánilẹ́kọ̀ọ́ kan wọlé ibì kan, bó ni ó bá ní agbára kó mọ̀ wọlé bóyá wọ́n ń gbá àwọn kan bí torí ìhun yà kọ́ yé yẹn wọ́n gba owó tíngínní làwọn náà gbà lọ fún, àmọ́ òun lákúnlọ̀ rí nánà.
Ọ̀tọ̀ náà láti bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ náà yé mo sì débi iná mi sì dùn. Mo lá ń gidi kan tó rè o wọn yé a máa ń rí ọ̀tọ̀ yàtọ̀ sí iye màdámù tó gbede yìí o. Oore ọ̀fẹ́ yìí mo rí, iná mi sì dùn. Mo rí kàrọ́ọ̀tì, mo rí ń yé mi náà rí ṣá, ó yàtọ̀ sí iye mo ti máa ń rí tẹ́lẹ̀. Mo fún wa bí pé màdámù náà pé wọ́n tẹ̀ fà á mọ́ra, wọ́n ṣeun gan.
Lákòótán, arábìnrin Flora Usu tí àríbá sọ̀rọ̀, àwọn náà pẹ̀lú kó ṣàìṣe àlàyé fún wa nípa ìdánilẹ́kọ̀ọ́ lẹ́yìn tí wọ́n ṣe àṣekẹ́yìn ẹ̀ nínú ọdún 2024. Alága ẹgbẹ́ obìnrin láyé lẹ́nà ọ̀pá gbohùngbohùn iléeṣẹ́ wa.
Àwọn yìí àkọlẹ́kọ̀ọ́ inú ń dùn gan-an torí ìhun rí múnú ẹ̀ nú ìdánilẹ́kọ̀ọ́ kẹ́ ó ju owó ìhun sà lọ. Àpò 3 pé nù san lówó yìí ìkọ́ṣẹ́ àti owó yìí diplôme, ìwé attestation, ìwé ẹ̀rí ná àpò 3 kẹ́ àsìkò wọn lè hun ọ̀tọ̀ọ̀tọ̀ 10 fápò 3 dán lé láti bẹ̀rẹ̀ kó lè hò ní òní yìí ó rápò márùn èyí kò tún ṣòwò kó rí ọwọ́ mú nísìn ó kù sọ̀wọ́ ẹ̀. Tó ń gbogbo àwọn èèyàn akọ̀ṣe inú wọn dùn. Kọ́dà olùmí àwọn tiẹ̀ ń tún sọ̀lé ṣá lè gbá àwọn kàbí àwọn kọ́ máa ṣe wọn kọ́ máa kó wá fún ni ká máa bá àwọn òní ọ̀fẹ́ tà. A sì tún fún wọn ní ìdánilẹ́kọ̀ọ́ pa wọn lè gbé gbà pa wọn lè gbégbé sí ayé gbà lé lábẹ́sẹ̀ ọkọ òun, ẹ̀tọ́ iye obìnrin lè ní kó lè gbé ní ọkọ láti àárọ̀ dalẹ́. Àtó fún wọn ní ìdánilẹ́kọ̀ọ́ ní kòtè, àtó fún wọn ní ìdánilẹ́kọ̀ọ́ ìpa wọn ṣe lè káràkátà, pa wọn lè ṣe tààgbà. Kò sí sọ lé núgò nu ẹ̀dá sí ó dà sọ fún sọ lé òní ó sọ sínú sàṣe ẹ̀ta gbogbo yìí sẹ̀fó yìí ń lè fún ṣe kó wípa ètò olóyìnbó àtó fún wọn ní gbogbo ìdánilẹ́kọ̀ọ́ aláwọn. Inú ìtẹ̀ǹkà mi ó dùn, ayọ̀ mi kún sọ lé ihun ìmọ̀ ní ẹ̀kọ́ ihun ìmọ̀ ní lé mù ń pín fóònù àwọn ń sì mú un lò inú ìtẹ̀ǹkà mi.
Wọ́n ti wá rọ gbogbo àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí pé kí àwọn náà ṣètò láti máa fi kọ́ àwọn tó bá wà ní agbègbè wọn kí wọ́n lè bá a mọ àwọn nǹkan tí à ń ṣe wọ̀nyí tí wọ́n sì máa fi pawó láwọn ọjọ́ iwájú. Kásùmù Ṣọlá ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.